Fẹ́mi Fálànà SAN, ọ̀rẹ́ wa ni wọ́n o, wọ́n ti ràn wá lọ́wọ́ rí níta àwọ̀, wọ́n sì ti visit wa rí. Fẹ́mi Fálànà, mo fẹ́ pè ní àkíyèsí, ẹ má jẹ́ kí ẹnì kan tàn yín o. Ta ni Ọlọ́run tó sun Àlùkùránì náà? Christian lẹ́yìn sẹ́ẹ̀lì faramọ́ kó sun Báíbù náà? Táwa pè é kí wá ṣiṣẹ́ yín, ẹ̀ṣọ́ ẹ̀mí yín. Ní kẹwàá béèrè, ẹ̀ṣọ́ ẹ̀mí yín, ẹ sì máa wá ìbínú àwọn mùsùlùmí lórí yíṣù yìí. Ẹni tí ń mú yìí, àwọn tó ṣẹ̀ ló mú. Ẹ náà lọ wo fídíò rẹ̀, ẹ rí i pé ó kéré nínú ọmọlúwàbí kankan tó dìde tó lè jẹ́ lọ́ọ̀yà tí wàá sọ pé wọ́n support ẹ̀. Ẹ ṣọ́ ẹnu yín, ẹ má jẹ́ wọ́n kúrò yín sí ọ̀tá Islam. Ẹ dẹ́rù bàbá kankan. Gbogbo wa pátápátá la ń bẹ pẹ̀lú Ìlọrin. Gbogbo ìgbésẹ̀ tí ọba Ìlọrin ń gbé àti èyíkéyìí ọba tó bá ti dúró déédéé lórí Islam, gbogbo wa a sì pé ìpàdé gbogbo wa ní gbogbo South West. Tí ẹnìkan bá ta fèlèfèlè, president ni, senator ni, governor ni, sáǹkan ni, ẹni tó ní ọjẹ́ bó ṣe tóbi tó ní òṣèlè rẹ̀. Ẹ má tàǹpà Islam. Níjọ́ tí ẹ rántí dáadáa, gbogbo àwọn táwa àti wọn jọ wà kó àwa máa ń sọ ìwọ ọ̀tọ̀ lọ́hùn, wọ́n máa ń ṣubú ni o. Nígbà lè máa ń wíìn náà ni pé kọjá pé àní sọ ìwọ Ọlọ́run, àní sọ ẹ̀sìn wa, àní sọ ànábì. Kò sí onítàn lórí tí ń lọ yìí, lórí tí ń lọ yìí, gbogbo wa a wà pẹ̀lú Ìlọrin lórí ìgbésẹ̀ tó ń gbé. Ẹ̀yin yòókù tí wọ́n bá fẹ́ ṣàì máa múra, wọ́n ṣàyìn, wọ́n ṣàyìn kéèsì sí pọ̀. Èyí tí Fẹ́mi Fálànà tí wọ́n fẹ́ dá sí ẹgbẹ́ sì pé mo fún ẹ nímọ̀ràn, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ ẹnu yín, ká má rí sọ̀tà Islam. Bẹ́ẹ̀ sì lè gbà kan tó báyìí yín ná, kò yẹ kẹ́ ẹ lè gbà kan ju Àlùkùránì tí a náà ná. Bẹ́ẹ̀ sì lè gbà kan disgrace àwọn pásítọ̀ yín, kò yẹ kẹ́ ẹ lè gbà kan wọ́n disgrace àwọn àfa àtàwọn náà àtàwọn olórí wa.
Àfikún disgrace náà.
Gbogbo wa pátápátá àti unite. Kódà gbogbo tí ń ṣe ìgangan ló mú kí orí wọn máa wú kárí tó ti wá yá báyìí láti unite. Olóṣèlú kọ̀ọ̀kan ó sì lọ máa gbọ́ dáadáa. Ẹni ọba rí wa fún yọ jàbọ́, wàláhì yọ jàbọ́, wàláhì yọ jàbọ́. Bọ́ bá ti ga sókè yọ jàbọ́, wàláhì yọ jàbọ́.
Ó tán, ló bá tán pọ̀. Mo kíwá kíwá, mo kíwá kíwá, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò owó ìkòkòkò òun ni mò ń jẹ́. Ohun mọ́fítì wọn ní Ìwó òun lẹ́ ń gbọ́ yẹn, Dáúdù àbí Dáúdà Imran òun lẹ́ ń gbọ́ yẹn. Ẹ gbà mí, ìjọ wo lẹ́yìn governor, senator, minister, President Tinubu tẹ́ ń gbọ́? Wọ́n ní tó president tó bá dá sí ọ̀rọ̀ wọn á wálẹ̀ wá. Governor kí governor nílẹ̀ Yorùbá tó bá dá sí ọ̀rọ̀ Tani Ọlọ́run lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n á gbé wálẹ̀ wá, wá yọpò. Minister, senator tó bá tó bẹ́ẹ̀, tó bá bí ire, èmi kọ́ mo sọ ọ́, ẹ fi tí ara yín gbọ́ o. Mufti Ìwó ni o, ó ní gbogbo wọn pátápátá wọ́n ti unite already láti support emir àwọn àti àwọn ẹ̀sìn Ìlọrin tó pera wọn lógo Ìlọrin. Ẹ gbà mí, President Bọ́lá Tinubu, kí ló lè tẹ́lẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà náà ẹwà powerless tó ní àwọn rándanrandan játijàti rédèrèdè onídẹ̀tí ìdẹ̀tí àná ni wọ́n fọwọ́ pa ìdá yín lójú? Ijó wo ni bàbá Tinubu wá soft báyìí? Àbí torí bàbá ò sí lé ni? Àbí bàbá ò tí ì gbọ́ fídíò? Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé débẹ̀. Wọ́n máa ń halẹ̀ mọ́ yín mọ̀ ni, bàbá Tinubu, wọ́n máa ń halẹ̀ mẹ́lẹ́dàá yín mọ̀ ni. Wọ́n ní ẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n bí yín dá kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Àwọn mùsùlùmí, àwọn mufti, bẹ́ẹ̀ bá fẹ́ mọ àwọn group wọn tó sọ pé gbogbo wọn ti unite, èyí tó pe rẹ̀ ní mufti, wọ́n pè ní Dauda Imran, ẹ̀ Olúwo ọmọ yín ó wà bẹ́ẹ̀, yes, ẹ̀ máa tó lead gbogbo àwọn mùsùlùmí ní South West, Professor Akíntọ́lá náà pera wọn, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, àwọn tí mi rántí dárúkọ yẹ, ẹ máa bá mi kọ sábẹ́ comment section.
Ẹ bá mi share fídíò yìí kó kan gómìnà létí, gbogbo governor Yorùbá land. Ẹ jẹ́ kó kan President Bola Ahmed Tinubu. Wọn kìgì bọ̀ yìí lójú ṣe bẹ́ẹ̀ sọ wípé Ìgbòho ó sọ̀rọ̀ sí yín ni. Ẹjọ́ nínú ọ̀rọ̀ tí Ìgbòho sọ àtẹlẹ́yìn tí Mufti sọ, èwo ló worst? Mo fọ́, mo wú. Ẹ tí di president nígbà tí Ìgbòho sọ̀rọ̀. Ẹ ti di president, ẹ ti wà lórí àlééfà, ẹ ti ń dún bí ẹ ti ń jẹ́ jíìnú gò báyìí nígbà tí Mufti sọ eléyìí. Ó sì ní òun gbẹnusọ fún gbogbo àwọn mùsùlùmí pátápátá. Kì í ṣe gbogbo mùsùlùmí, group wọn, àwọn ti lọ́rin òun lè gbọ́ yìí. Kò sí wàhálà, mò ń bọ̀, ẹ jẹ́ ń gbé yín débò mi. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ eléyìí náà.
Yorùbá ní àmì ìlú ọlọ́ọ̀bá.
Chief Imam of Yorùbá land nílọrin, àwọn ni wọ́n sọ̀rọ̀ bí. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí wọ́n sọ.
Wọ̀dà alimusawa Yorùbá ní àmì ìlú ọlọ́ọ̀bá wọ̀dà alimusawa mọ́ọ̀tì àmì lọ́jẹ́ àdáàbò lóko àfíríkìyà tá a fi ń dá àwọn ọba ilẹ̀ Áfíríkà mọ̀. Ṣé àwa la kọ́ Kùránì? Ẹni tó bá ti wá gbé lẹ́kẹ̀ẹ́ sọ́wọ́ àtúntò ọ̀rọ̀ ló ti wá di ẹlẹ́bọ. So wọ́n wá láti wá destroy àṣà Yorùbá. Yorùbá culture is a sea that can never dry. It's a symbol of peace and wisdom. So àṣà ẹni tó bá ti wá rí ẹ bá ti ráfà àtẹnilẹ̀ Yorùbá tí bá ti ṣe fetefete, ẹ̀rọ wájú àwọn bàbá wọn, wọ́n pẹ́lẹ̀ Yorùbá ni. Bí àwọn Tápà, bí àwọn Fúlàní, bí àwọn Gàbá, wọ́n ti wá pẹ́ nìbàdàn, wọ́n pẹ́ lẹ́kìtì, wọ́n pẹ́ lÓgbómọ̀ṣọ́, wọ́n pẹ́ káàkiri. Wọ́n ti wá di onílé, wọ́n ti gbọ́ Yorùbá. Àwọn náà wà á pìtàn ẹ̀ ẹ̀ ṣe pìtàn kiri tẹ̀ pìtàn onífẹ̀ẹ́. Àwọn ẹlẹ́mọ̀ tó wọ́n social media tó wọ́n ní Islam yóò fara mọ́ èyí kìíní kan ẹnìkan wọlé.
Ẹ jọ̀ọ́, torí ọmọ, torí Ọlọ́run, ẹ̀yin ìran mi, tó o bá jẹ́ original ọmọ ọkọ, bí wọ́n ti ń ṣe celebration Yorùbá Land Day lọ́tún lọ́sìn, gbogbo ẹ̀ ó yẹ. Ibikíbi tí ìwọ náà bá wà tó ti ń gbọ́ fídíò yìí, tó o bá jẹ́ lára, tó bá jẹ́ pé o wà lára àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, celebrate yourself jàre. Ẹ jọ̀ọ́, báwo làlejò ṣe máa ń júwe ọ̀nà fónílé? Ṣe mọ̀ wípé àwa Yorùbá agbọ́n gan ni? Wọn ò mà yí ní ayínìke ni wọ́n mọ̀, wọ́n sì mà yí ní padà. Àní tẹ́ ẹ bá padà mà yí ní padà, ẹ lè mà yí ní gbéra. Yorùbá ló ní kán gẹ̀ kán kẹ́ kán gẹ̀ kán gẹ̀ rẹ́sì ẹ̀, kán máa make ẹ, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ṣe é bẹ́ẹ̀ ni wípé orí ẹ ti wà ń bẹ̀ pé kinní kan tí àwa Yorùbá original tá a bá wá make àlejò, tá a make yín comfortable, ṣé ó ti wá mí wípé ó ti ta sí yín lọ́pọlọ ni tẹ wá fẹ́ máa wá pa ìtàn àwa fúnra lára wa? Bàbá ńlá kú bàbá ńlá bàbá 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 yín ò lè pa ìtàn ilẹ̀ bàbá ńlá bàbá wa. Níbo àwọn ìtàn òfò àtàdánù, history òfò tẹ manipulate, tẹ gbọ́ látọ̀dọ̀ àwọn ìran ńlá bàbá ńlá bàbá yín Álímì tó bá fẹ́ tutọ́ kò níbi tó worst dé, irú yín lẹ fẹ́ wá sọ̀rọ̀, lẹ fẹ́ wá máa ṣe bí èèyàn gidi nínú ayé. A máa ṣe nǹkan o. Àwa gbọ́ nínú ìtàn ni pé baba ńlá kú baba ńlá yín Álímì tó bá fẹ́ tutọ́ ní ìgbà ayé ẹ̀, kì í tutọ́ sílẹ̀. Ibo ni wọ́n máa tutọ́ sí? Nínú kó tú sórí ilẹ̀ tó bá wà níbi tó free, tó mọ̀ pé ó ṣe kinní tí ò ṣe public tó lè àbí kó lọ wá kọ́nà kan, àbí toilet, àbí somewhere. Álímì baba ńlá baba yín nílọrin kì í tú tiẹ̀ sílẹ̀ àbí toilet tó bá fẹ́ tutọ́ ní ìgbà ayé ẹ̀. Èèyàn bí ẹ̀yin bíi ti yín báyìí, ara yín ló máa ń mú àtútọ́ yẹn sẹ́nu ẹ̀, ẹni yẹn láṣẹ̀ṣẹ̀ lọ́ba tú dànù. Irú yín lẹ́yìn fẹ́ wá pa ìtàn ilẹ̀ baba ńlá baba tiwa. Ẹ má jẹ́ kó gan-an ẹ̀ una go collect. Lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, àwọn ò ní jẹ́ kẹ́ pa Tani Ọlọ́run bẹ́ẹ̀ ṣe waste Mohbad. Kò wá ní dìgbà tẹ́ bá pa Tani Ọlọ́run síbi tó wà ká ṣẹ̀ṣẹ̀ tó máa wá protest. Ẹ jẹ́ akúkú protest báyìí kí wọ́n má yàn kí ọmọkùnrin yẹn sínú ibi tó wà. Abiyamọ, gbogbo abiyamọ ayé pátápátá, abẹ̀yìn àròyìn, ẹ dìde, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Tani Ọlọ́run kó sú wa títí dìgbà tí Tani Ọlọ́run á gba freedom ẹ̀. Làwa àti gbogbo wa pátápátá la máa máa pariwo, torí àwọn eléyìí wọn láǹkúrí àmọ́ nǹkan tí àmọ́ àbí ṣé àwọn senator, minister, governor, títí dórí president, ẹgbẹ̀rún, ṣé wọ́n fi wá yáwó lábẹ́ wọn ni? Àbí lójú ẹ̀, kí ló lè fa insult? Kí ló lè fa irú ọ̀rọ̀ òfò àtàdánù báyìí látẹnu Imran lásánlásán? Àwọn ọmọ ìran onígèrígèrí, àwọn tó jẹ́ wípé ẹrú àwọn Arábù ni wọ́n, àwọn Arábù sọ wọ́n dógé. Èwo bàbá ṣèfì máa ẹ̀gbọ́n sókè tí ọmọ kan ní.
Wọ́n wọlé, ta ló dáná ẹ́?
Ẹni tó bá ya wèrè, ẹ sọ bí ayé àkùránì tẹ́ ẹ̀ka lè lérí tí wèrè ó fi wòsàn. Tẹ́ ẹ̀ bá ti wá ní ayé àkùránì tẹ́ ẹ̀ lè fi kà ẹni tó bá ya wèrè lérí, ẹni tó bá wá lóògùn tó fi wo wèrè sàn, ṣé ẹlẹ́bọ ni? Wọ́n lè yẹn ní stroke, kò gbádùn ẹsẹ̀ méjèèjì. Wọ́n wá ka báìbù lé lórí, kò lè wọ́ọ̀kì, àfi kẹ́ lo òògùn ìbílẹ̀. Wọ́n ní ilẹ̀ ilẹ̀ sí àrájà mi ní násábì Yorùbá, ìran tọ́lọ̀ ti dá wa nù. Wọ́n kàrà sùn sí kọ̀ báyìí ní Yorùbá, á sì máa àṣà tiwa. Ọlọ́sìn ti júwe fún wa pé wọ́n ní ìyá èyí yàrá mi bẹ́ẹ̀ ní sùúrù wa tàrà ibi dídá tọ́lọ̀ ń dá wa èkó.
Níbi tá a bá dé yìí, ẹ̀yin mùsùlùmí Ìlọrin, gbogbo yín pátápátá, ẹ máa sọ ọ̀rọ̀ Kùránì pẹ̀lédè Yorùbá. Tẹ́ ẹ bá fẹ́ ká gbọ́rọ̀ ẹnu yín kó nítumọ̀, ẹ máa sọ, ẹ máa ka Yorùbá ẹ Quran. Ẹ yé máa fi èdè Arabic halẹ̀ mọ́ra yín, àṣírí ti tú. Ooo, ó tí gbọ́, ó ṣì wà lára àwọn tó ń wa kinní mórí, àbí àwọn tí wọ́n máa ń dé kinní mọ́rùn tí wọ́n wà uniquely unique, àbàdà wọn yẹn mo ṣe rí. Ẹ̀yin tẹ̀lọ́rìn yìí, ẹ ti di ẹrú ẹ̀sìn torí ẹ̀ dára yín ní ṣànàṣànàṣàn gbọ̀ngbọ̀n. Ibi tó bá ti dorí yín kọ bíi ti màálù gan bẹ́tà yín. Ibi wọn bá ti fọ̀pá darí yín lọ lẹ́mọ̀ wá tẹ̀léra yín gọ́ gọ̀ǹgọ̀jú èjìdá rẹ̀. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó bẹ́ẹ̀ lẹ́ẹ̀gọ̀ tó, àfi bí àgùntàn gọ́gọ́ gọ́gọ́ gọ́gọ́. Wọ́n ní ẹ lọ síborun wèrè dànù, irọ́ la bá ń bẹ̀, kẹ́ lọ kó gèlè òfò àti gbogbo nẹ́ẹ̀tì wèrè tẹ́rù sórí. Kò ní túmọ̀, irọ́ ló wà ń bẹ̀. Ṣé eré ká wá máa sọ̀rọ̀ káwọn náà fà lọ́rin sọ̀rọ̀, wọ́n á tún wá máa ẹ̀yin àfa, ẹ̀yin jọmọ́ nìkan náà tún máa gbó lábẹ́mẹ́ ẹ̀ àfa wa ní ẹ̀yin jọmọ́ ẹ̀ kórè burúkú lọ. Kò síbi tó ti ń ṣe ní Arab country, rubbish ní, ìdọ̀tí ni. Ẹ kó karamọ́ lọ, aláṣírí yín ti tú, ẹ̀ níyì mọ́. Àwọn sisters wa tẹ́ ti brainwash wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mọ̀ ti já mọ́ yín lọ́wọ́. Bíbí Nàìjà yá lẹ́lẹ́lẹ́. Ẹ tí ìmọ̀ ni o lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn fẹ́ fi yín ṣe ẹ̀sín, torí mo kàn rí wípé kí ló dé tí ọkàn àwọn pípù yìí le. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe yín lọ́kàn lè ká ẹ lè parun ni, torí tí ẹ ò bá ṣàṣetẹ́, àṣebàjẹ́, àṣekàbùkù, àṣeṣẹ̀sín lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, ẹ ò ní fi sílẹ̀. Ẹ Ọlọ́run ló ṣe yín lọ́kàn lé gẹ́gẹ́ bó ti ṣe Fáráò lọ́kàn lé. Kí n Fẹ́rò ṣe bá gbọ́, ó ṣe lọ́kàn lé torí kí ògo Ọlọ́run kó bá lè dín hàn fáyé rí. Àfìgbà tó parun pátápátá, tí kẹ̀kẹ́ ogun, tí kẹ̀kẹ́ gbogbo nǹkan tó ń gun gàràgàrà tó gbójúlé, àfìgbà tó parẹ́ lójú ayé ẹ̀. Ẹ máa múra tiyín.
Ọdún mi bẹ́ẹ̀ ní sùúrù wa tàrà ibi dídá tọ́lọ̀ ń dá wa, èkó tọ́lọ̀ ń dá sí ilẹ̀ wa, ìwòsàn ni. Àwọn Saudi Arabia ò ní wèrè lọ́dọ̀ wọn, wọn ò sì lẹ́ni tó ní stroke, but àbá àti bá wọn introduce oògùn tablet fún wa pé kẹ bá lo kíníkan fún sí ẹgbà abẹ́rẹ́ fún stroke tó lo ìbílẹ̀, òun ba àṣà tiwa jẹ́, òun gbé àwọn àṣà ìbò lárugẹ. Bó ṣe rí nu. Nígbà tó bá sọ fáwọn yẹn pé àyè má lo oògùn ìbílẹ̀, kò da, àràmù ni, àbọ̀ tablet kan wà nínú èkó tí yẹn bá ní stroke kó lò ó, tó o túmọ̀ sí pé ọ̀fẹ́.
Ìgbà tí òye òye wọn tọpọlọ èèyàn á ru ẹrù wèrè tó máa ń dì sórí yẹn, á lè wà reasonable iná láéláé. Ibi tó bá yẹ kó ti gbóná, á máa tutù. Ibi tó bá yẹ kó tutù, á máa gbóná. As a matter of fact, á dorí gbogbo nǹkan kodò ni, torí pé àwa tá a jóbìnrin gan-an, tá a bá dé kinní tó bá ti pẹ́, a máa fọwọ́ gbá orí ni. You think say na easy thing? Èèyàn á wá ru ẹrù òfò àtàdánù bẹ́yẹn sórí 24/7. Ní ọmọ kékeré ni wọ́n o, wọ́n wá kó ìrùgbọ̀n òfò àtàdánù jọ hàn níṣẹ́ o. Àfi kọ́kọ́ àwọn ọmọ ọlọ́mọ tí yà ń jẹ káàkiri àdúgbò, wọ́n á ṣàwọn jọ, wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á láwọn ṣe lé kéwú. Àwọn ọ̀lẹ olè àbìkan òkú lábẹ́ ẹ kó ṣí dànù, kẹ kó ṣí lọ. Àwọn wo ló bá wa patronize yín ganan? Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ní gbà fún ìṣẹ̀ṣe, àṣà, ìṣe ilẹ̀ Yorùbá, kò jẹ́ dandan kẹ́ ẹ bá wa gbé. Àní kẹ́ ẹ lọ mú létí Aráàbù, ṣé ọ̀ràn ni? Ṣé tipa ni?
Ṣe bẹ́ẹ̀ bú àwọn baba ńlá baba ńlá baba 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 Tani Ọlọ́run? Tani Ọlọ́run náà sì bú yín padà. Ẹ wá ló bú àwọn àgbà Ìlọrin. Àwọn wo làgbà Ìlọrin? Ó yẹ ẹyọ ẹtẹ níbi tá a bá dé. Ẹ̀yin wọn gogo náà ti ẹ̀ ń pè ní àgbà àfà Ìlọrin. Mo fẹ́ mọ̀ yín. Ẹjọ́ mi ìmọ̀ wọn. Ṣe rí àwọn orúkọ tó máa ń jẹ́ yẹn, ó máa kò yé mi, mi ìmọ̀ irú àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn. Àwọn orúkọ tó dùn tó rẹwà ní Yorùbá ń jẹ́ Àdùnní, oríṣiríṣi orúkọ. Àwọn ọmọ ìran aládé, kì í ṣe àwọn ọmọ ọlọ́mọ ọmọ ìrankíran. Adé yẹn ò lè fìtì yín, ó ní yín lára, ó wù yín ká máa pè yín ní ìran aládé. Ẹ lè jẹ́ àwa làwa ìran ọmọ aládé. A lè gbà kẹ́ tú ìlú bàbá wa, kẹ́ báyé ilẹ̀ bàbá wa jẹ́. Àwa máa stand gidigba. Ẹ̀yin lẹ máa lọ, lílọ lẹ máa lọ. Ta ni Ọlọ́run ò ní tẹríba fún yín? Ẹ kì í ó ń bi yín ni. Ta ni Ọlọ́run gangan gangan? Ẹ dá lóhùn. Ṣó tán? Ṣe bẹ́ẹ̀ gbọ́ mọ́fìtì ní ṣé ẹ Fálà èèyàn tó ti ẹ rí mọ́fìtì tó ń wọ́ọ̀nù Fálànà? Ṣé bàbá Fálànà ẹ lára àwọn ògo Èkìtì nìyẹn. Bàbá Fálànà, dádì mi, mo kí yín o, mo kí yín o. Ṣáàlànà ṣáàlànà àbálẹ́lá ẹ̀yìn àyàn lẹ́rìn rẹ̀ jíire làmútẹ̀yìn kú o. Ẹ o dádì mi, ṣé nítorí ẹ̀ lẹ ṣe jáwọ́ lórí case Tani Ọlọ́run? Àbẹ́ ṣe gbé àwọn iṣẹ́ ẹ ṣì wà, ẹ ń bá wa dá sí ẹ? Má jẹ́ kó jẹ́ pé torí ìhàlẹ̀ rádaràdà olóòórùn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kó ń lò ní gbogbo Nàìjíríà ní káwọ́ àbẹ́ẹ̀rí Imran Imran, mo wà rógo láyé mi o. Ẹ wo bóyá ìhàlẹ̀ mọ́ gbogbo everybody àti sàn àti ó ní bí president bá dá sọ̀rọ̀ Tani Ọlọ́run, ó ló máa wálẹ̀. Bàbá Tinubu is a challenge. Ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ màámi Rẹ̀mí, màámi Afọláṣadé àti brọ́dà mi yẹn, Ṣèyí Tinubu brọ́sẹ̀. Wọ́n ní tí dádì Tinubu tó bá dá sí ọ̀rọ̀ Tani Ọlọ́run, wọn náà máa yọ kúrò, wọn náà máa wálẹ̀. Gbogbo ẹ̀yin South West governor, ah, this is a challenge to you. Ṣé ọmọ ìran Yorùbá pọ́nbélé ni yín, àbí apá kan ìfún apá kan òsùn? Torí ìran bàbá mi kì í ṣojo. Bẹ́ẹ̀ ni gbogbo gómìnà, gómìnà for Ọ̀yọ́ State, Mákindé, Bánjí lẹ́kìtì, Akérèdọ́lù ní Oǹdó, èèó Sanwó-Olú ní Lagos State, bàbá mi Adélékè, bùgá wọn tọ̀ṣun. Àwọn wo ló tún kù? Ó yá, Abíọ́dún Tógùn. Mo ní ṣe bí bàbá rẹ ti ń ṣe, ó yá, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Ṣèbá ọmọ ọkọ ní gbogbo yín, ẹ̀ kì í ṣọmọ àtọ̀húnrìn wá. Umra Imran Daudu, ọmọ àlè ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ìran Álímì, wọn náà wọ́n challenge gbogbo yín. Tó bá bí yín ire ká ẹ̀ dá sí ọ̀rọ̀ Tani Ọlọ́run, wọ́n máa yọ yín nípò. Ó yá, ẹ bọ́ síta, ẹ ṣe bí bàbá yín ti ń ṣe. Ẹ wùwà ọmọ ọkọ, ẹ má bójú wa jẹ́, ẹ pọ́nra yín lé, ẹ má jẹ́ kó jẹ́ pàwọ́ lẹ máa nìkan lẹ máa máa halẹ̀ mọ́. Àbí ṣó ti ní nǹkan ẹ̀gbin àti ìdẹ̀tí má jà gbọ́ má jà mọ̀ kan tẹ́ ẹ ti ṣe sọ́wọ́ àwọn ìwèrè yìí ni? Torí àwọn eléyìí ò gbádùn ẹ̀rí bóyá sọ̀rọ̀ bẹni tó forí gbá. Ẹjọ́ ṣé bọ̀bọ̀ yìí ṣáwọn àwọn emir tó wà lẹ́yìn ẹ̀, Professor Akíntọ́lá, àwọn olúwo, ṣáwọn náà rule Nàìjíríà ni? Cha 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 cha. Mò ń bọ̀, mi tí ì dì. Ẹ yo, ó ti wá fẹ́ ṣẹlẹ̀. Tó bá ń gbọ́ ṣẹlẹ̀, happen, happen, ṣẹlẹ̀, ó ti fẹ́ ṣẹlẹ̀, ó ti fẹ́ happen. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ bí ṣe dìjà náà rẹ o, bí ṣe dìjà, bí ṣe dìjà náà rẹ o, bí ṣe dìjà. Àwọn Ìbàdàn warlord, wọ́n ti fi àwọn jagunjagun ilẹ̀ Ìbàdàn, ẹ má mọ̀ fi hàn sí ẹ. Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ah, báwo náà tún ṣe ń kí wọ́n jọ? Torí Ọlọ́run, tó bá jọmọ Ìbàdàn, ó yá, máa bá mi kiri ẹ síbẹ̀ yẹn. Ẹ kíní kò wọ kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn kì í bá ní ìjà kó ṣe. Ẹ má jẹ́ lọ twist gbogbo kíní yẹn lọ́rọ̀ kan ṣá. Àwọn olórí jagunjagun Ìbàdàn, wọ́n ti dìde olórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí wọ́n sọ. Imran, ó yá, wàhálà fẹ́ ṣe, ogun tẹ́ fẹ́ dá sílẹ̀ yẹn, ẹ yo, ẹ mọ̀ gbàtà tẹ́ pariwo fẹ́yìn governor, senator, gbogbo yín tẹ́ ẹ̀ dá sí, wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Eléyìí enough is enough la máa fi ṣe. Àgbé àsìkò ti tó tó, ẹrú àmọ́ra ẹ̀ lẹ́rú, tí ọmọ ọkọ àmọ́ra ẹ̀ lọ́mọkọ. Ẹ yo, ó ti wá ṣẹlẹ̀ náà nìyẹn. Ó yá, daddy, ẹ jẹ́ a gbọ́.
Abẹ́ gbogbo ẹ̀yin ọba aládé. A sì bẹ̀ ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lẹ̀rẹ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí o.
O ẹ bá mi sọ fún wọn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ nǹkan tó pa wá pọ̀ ni eléyìí tí mò ń sọ yìí. Nǹkan tá à ń ṣe ìlànà 137 years tí asáìn bíríìjì bá jà mọ́, tí yóò wọ̀ bára wọn jà mọ́.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n ó jẹ́ 200 years gédégbé lónìí tí gbogbo ọmọ Yorùbá bọ́ lọ́wọ́ invasion, 100 years tí Yorùbá bọ́ kúrò lọ́wọ́ Fúlàní invasion.
Ṣé ń gbọ́? Kì í ṣàná, kì í ṣe ní wọn tó ti ń ṣe é. Àrọ́mọdọ́mọ tó bá ti ń bímọ náà ń poison mind wọn náà ti kókò kúkó sínú ọpọlọ wọn. Kò sọjọ́ bọ́n bá fẹ́ wa láya kó fẹ́ wa lọ́kọ. Ìran Álímì ni wọ́n, ìran Álímì náà mọ̀ jà fún. Ẹ̀yin Yorùbá, àgbààgbà Yorùbá, ọba, ìjòyè ọkùnrin, ẹ̀yin ọmọkọ ìran mi, ẹ̀yọ generation àwọn Álímì tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbógun ti ìwà àtẹ̀mí. Jẹ́ ká defend ẹ̀ bí àwọn ìgbàanì ṣe dìde tán defend ẹ̀ tá a sì dé bá ilẹ̀ Yorùbá, torí àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́nà. Má jẹ́ ká dúró dìgbà tí àwọn ọmọ ìran ìrankíran yìí tí wọ́n á máa kọ́ àwọn ọmọ wa níkòó. Ẹ ẹ́ à ń bẹ̀ yín kó tó dogun, kó tó dọdẹ tí agbára ò ní ka. Ẹ̀yin gómìnà, ẹ mọ̀ gbàtà tí ń pariwo kínní kò wá ní ìṣẹ̀lẹ̀ kó di wàhálà tán, kẹ́ wá máa gbé àwọn nǹkan jáde kẹlẹ́ fẹ́ ẹ̀ ń pa wọ́n. Ṣe mọ̀ pé kò ń pẹ́ yín? Ibi tá a ti máa ń ní problem lélẹ̀. Tá a bá máa ń pè yín tó yẹ kẹ́ tètè dìde kẹ́ dá sí nǹkan, ẹ fi wágún lágídí ẹ̀ ní dáhùn. Tá a bá wá gbé ìdájọ́ ọwọ́ wa jáde, the next thing, bẹ́ẹ̀ ṣe ń ju tí àgàsì lẹ́ ń ṣe lé lẹ́ ń ṣe tọ̀hún. Ọlọ́run á bí yín o, ẹlẹ́dàá gbogbo wa á bí yín o. Kẹ́ ẹ máa mọ̀ wípé ẹ lójú ayé ìṣẹ̀lẹ̀ lọ àsì gómìnà kò jọ ọdún 8 o. Ọ̀pọ̀lọpọ̀ yín, second term yín lẹ wà yìí o. Lẹ́yìn ọdún 8 tí yín á bá yín o, tẹ́ ẹ bá dá sọ̀rọ̀ tó wà lẹ̀ ṣẹ́ rí bọ́n ṣe ń halẹ̀ mọ́ yín.
Invasion. Nígbà táwọn Ìbàdàn warlord pè mí sí àkíyèsí nǹkan tí mo fẹ́ sọ yìí, mo wá sọ fún wọn, mo ní àwọn bàbá wa ti sign treaty pé wọn ò ní jà mọ́. Yálà mùsùlùmí ìmọ̀lẹ́ ní ẹni o, ọ̀ní ẹni o, àbẹ̀lẹ́sìn ìbílẹ̀ ní ẹni o, tó bá ti lè jẹ́ ọmọ Yorùbá, kò síjà láàrin wa mọ́. Ṣùgbọ́n àmọ́ báwọn Yorùbá ní ká pè é, bóyá àwọn Fúlàní Ìlọrin ní ká pè é.
Fúlàní Ìlọrin ni àwọn ìran Álímì.
Bóyá wọ́n rántí ogun tó ti parí ní 200 years ago táwọn invade wa ni.
Wọ́n fẹ́ wù dìde.
Tí àwọn kan fi ní orí láyà, ẹ dákun, ẹ kíyèsí ọ̀rọ̀ tí mo sọ yẹn o, tí wọ́n fi lórí láyà, tí wọ́n gbéra láti ìlú Ìlọrin, tí wọ́n march lórí Ìbàdàn, tí wọ́n dẹ̀ kidnap ọmọ wa, tí wọ́n dẹ̀ gbé lọ.
Olúbàdàn, kábíyèsí Olúbàdàn, ọmọ yín, ìkan lára àwọn ọmọ yín, láti ìgbà tí wàhálà ẹ̀ ti ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ gbọ́, ká má lè gbọ́ nǹkan kan, message kankan láti inú palace Olúbàdàn. Ọmọ yín, ojú gbà mí tí Governor Mákindé, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ Yorùbá tẹ́ ẹ bá dá sí láyé yín.
Ẹ̀sìn ta lọ́lọ́run abẹ́ gbogbo adé tó wà níkàlẹ̀, ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú, ẹ bá wa ta tó bá wà nílọrin kan fọmọ wa. Mo sọ fún àwọn tó interview mi lánàá, mo ní it's an invitation to the world.
Ẹ má ṣe.
Mo sọ fún àwọn bàbá.
Ẹ Yorùbá ní kẹ́ máa sọ.
Bí àwọn bàbá wa ni wọ́n sọ wípé tí mo bá mú ajá dání, téèyàn bá mú igi lọ́wọ́ tó bá na ajá mi, ajá mi kọ́ ló nà o.
Èmi gangan ló nà.
Àmì èmi fúnra mi ló nà.
Bàbá Olúbàdàn tó tó ṣe bí òwe, ṣé ẹ ti gbọ́ sá? Daddy mi, kábíyèsí Olúbàdàn, ṣé ẹ gbọ́ òwe yẹn tó tó ṣe bí òwe o? Governor Mákindé of Ọ̀yọ́ State, ṣé ẹ gbọ́ òwe yẹn? Bó o bá mú ajá dání, ajá ẹ̀ dání, téèyàn kan múgi tó fi na ajá, ajá yẹn kọ́ ló nà, ìwọ gangan gangan ló nà. Definitely àwọn ìran Álímì wọ̀nyí ní Ìlọrin, bàbá Olúbàdàn, wọ́n ń challenge yín. Ṣèbẹ́ fetí gbọ́ nísìnyí, má tútù play Dáúdù Imran, ìyẹn tí Olúwo fi ṣe mọ́fítì òun.
Ó ní ẹni ọba aládé tó bá dá sí ọ̀rọ̀ ìyà ìjìyà ẹ̀tọ́ tí wọ́n fi jẹ Tani Ọlọ́run, ọ̀nà máa ṣí orí adé yín sà. Wọ́n ní gómìnà, Governor Mákindé, wọ́n challenge yín. Wọ́n ní tẹ́ ẹ bá tó ẹsẹ̀ mọ̀ tó bá sọ wípé ṣé òótọ́ òótọ́ nílẹ̀ Yorùbá, ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá tó kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ àwọn bí wọ́n ṣe fi ọ̀nà àìtọ́ ìyà tí wọ́n fi ń jẹ Tani Ọlọ́run, wọ́n náà yọ yín pò. Wọ́n mà tún sọ bẹ́ẹ̀ fún sẹ́yìn senator, wọ́n mà tún sọ fẹ́yìn mínísítà náà. Kódà ó sọ bẹ́ẹ̀ fún President Tinubu. Òun ló sọ.
Àmì èmi fúnra mi ló mọ̀ kí àwọn èèyàn dìde láti Ìlọrin kí wọ́n march nìbàdàn, wọ́n kidnap ọmọ wa lọ sí Ìlọrin.
Just like that.
Ìyẹn yìí ìsọ mo lè sọ fún ọmọ ní an invitation to war.
Àní ẹyẹ sọ yìí.
Ẹ̀rọ ìjọba ló bà wá, we can march on them.
Ó ṣe jẹ́ ibi tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ ogun lẹ́ máa máa sòyìnbó. Ẹ ṣọ́ra yín o.
And I am saying this
Ẹ sí ní jàre, ẹ jẹ́ n tún gbé yín dẹ́bò mi. Ẹ wá gbọ́ lẹ́tà yìí, lẹ́tà tí wọ́n kà yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ní ìgbà tí wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe ní Elégùṣì, ọba Elégùṣì Palace ní Ìkọ̀tún ní Lagos State. Ẹ̀yọ́ ohun tí wọ́n sọ, message lára message tí wọ́n fi jíṣẹ́ ni wípé ẹ má tàpá sí ìṣẹ̀ṣe wa. Àwa kì í ṣoníjàgídíjàgan ẹ̀sìn, a ní ìfẹ́ lára. Gbogbo ọ̀nà la fi máa ń fìfẹ́ hàn. Níran Yorùbá máa ń fìfẹ́ hàn sí gbogbo ẹ̀yàkẹ́yà àbí ẹ̀sìnkẹ́sìn, ṣùgbọ́n ẹ má wàá torí ìfẹ́ tá à ń fi hàn ẹ̀yọ̀ àti àfaradà fún yín kẹ́ wá máa tẹ̀ wá báṣubàṣu. A kì í ṣe oníjàgídíjàgan. Ó yẹ ẹgbọ́n sókè.
Wọ́n ti sọ ìyá wọn àti bàbá wọn di àjẹ́ àti oṣó, tí wọ́n fi òbí wọn ṣe ẹ̀sín káàkiri. Ó ti tó gẹ́ fún sísọ ọ̀rọ̀ ìbàjẹ́ sí ìwáyé ẹni. Àwọn oníṣẹ̀ṣe, a kì í ṣe onípàlẹ̀ ọmọ bíi tiyín o. Torí pé a rí kà pé alágídí ọmọ àti onípàlẹ̀ ọmọ nìyí. Wọ́n ní ọwọ́ yín yóò wà lára gbogbo ènìyàn.
Ẹ Dáúdà Wímúra, ṣó ń gbọ́? Ẹ̀yin ìran ọmọ Fúlàní, bàbá Bàrígà, gbogbo ẹ̀yin olóòórùn tó wà ní tẹ́pẹ́ra yín ní àgbàgbà ẹ̀sìn ní Ìlọrin, ẹ̀yin olóòórùn, gbogbo yín olóòórùn, gbogbo làbíbù olóṣùká ọ̀ràn, gbogbo yín pátápátá, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àwa ọmọ ìran Yorùbá kì í ṣe oníjàgídíjàgan láéláé, a kì í jàjà ẹ̀sìn. Ẹ kó ṣì dànù, kẹ kó ṣì lọ. Ẹ̀gún èpè tó ti wà lórí yín ló ń jà yín. Ẹ fetí ara yín gbọ́sẹ̀ lé ẹlẹ́sìnwín lórí àbí etí yín àyà. Ó yá, ẹ gbọ́ sí i.
Torí pé a rí kà pé alágídí ọmọ àti onípàlẹ̀ ọmọ nìyí. Wọ́n ní ọwọ́ yín yóò wà lára gbogbo ènìyàn, tí gbogbo ènìyàn yóò wà lára yín. Ó ti tó gẹ́ láti sọ̀rọ̀ ìbàjẹ́ sí ìbàjẹ́. Tí a bá wo ìwé kan, wọ́n ní ẹ lọ wàásù fún àwọn aláìgbàgbọ́, àwọn tí kò sí ní agbo ẹ̀sìn kankan ni wọ́n ní kí wọ́n lọ wàásù fún. Nínú wọn ni kí a lọ ṣe ìwàásù fún kí wọ́n lè máa yí padà láti wà nínú agbo. Ẹ jọ̀ọ́, àwa bẹ̀ yín, a kò bá yín jà títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí ó di gbọ́n mi sí omi òtó láàrin ara wa.
Ṣé ẹ gbọ́?
Ó ti tó gẹ́ fún sísọ ọ̀rọ̀ ìbàjẹ́ sí ìwáyé ẹni.
Ṣé ẹ gbọ́?
Tí a ní oní ojú tí kò ríran. Ó ti tó gẹ́ fún yín láti ba ìwáyé ẹni jẹ́. Ẹ má fi adé àbáláyé.
Ṣé ń gbọ́? Wọ́n fi message yẹn ránṣẹ́ sí yín, ẹ̀yin ọmọ ìrankíran. Wọ́n ní ó ti tó gẹ́ẹ́ fún yín, gàràgàrà yín ti tó gẹ́ẹ́ tẹ̀ ṣe lórí wa. Ẹ má iye tàpá sí ọ̀run wa. Ọ̀run wa ní ilẹ̀ wa, ilẹ̀ baba ńlá baba wa tá a dé bá lọ́wọ́ àwọn baba ńlá baba wa. Ìṣẹ̀ṣe, àṣà, ìṣe wa, everything about Yorùbá ló wà unique. Tí wọ́n bá ń ṣe the same thing nílùú òyìnbó, tí wọ́n ń bọ Ògún, tí wọ́n ní shrine, tí wọ́n ń gbé eégún, tí wọ́n ń mú ẹdìyẹ tí wọ́n fi ń ṣètùtù, tí ẹdìyẹ ò tọ̀, tí ẹ̀sìn dẹ̀ ẹ̀sìn míì mùsùlùmí tún wà níbẹ̀ tó ní kálukú ṣe tiẹ̀. Ẹ̀yin family Álímì, ẹ kéré sí nọ́mbà yẹn o. Lótìtọ́ ni wọ́n sọ wípé 200 years ago, 100 years ago ni wọ́n ti sọ wípé wọn ò jà mọ́, ṣùgbọ́n nígbà tí ìran yẹn Álímì lòun ò ní gbọ́, àwa náà ò ní gbà. Ṣe rí ogun tẹ́ fẹ́ dá sílẹ̀? Àwa gan ti ready pẹ̀lú yín níbi tá a bá dé.
Àwọn tó ń kì yín láyà ká yẹ wọ́n. Aráàbù tó ń kì yín láyà kò ní yẹ wọ́n. Àwọn ọmọ àlè tó wà láàárín ilẹ̀ Yorùbá tó ń kì yín láyà, wọn ní ṣàǹkọ́rẹ́ jẹ. Ilẹ̀ Yorùbá pọnmi burúkú síkùn yín. Gbogbo ẹ̀yin ọmọ original ọmọ Yorùbá tẹ́ ń gbàbọ̀dẹ̀ pẹ̀lú àwọn ọmọ àlè, tẹ́ fi ń gbógun ti àwọn original ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá pọnmi síkùn yín, ẹ̀ rí ìbínú ẹ̀. Mi ì ní fẹ́ kí fídíò èkó gùn jù. Èwo ni wọ́n èwo ẹbẹ ṣe bá mi wò yẹn? Èwo lẹ expect wípé ó yẹ kí n sọ tí mi rántí sọ? Bá mi fi sábẹ́ comment section. Má wàá gbàgbé, bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ wọn pátápátá. Ẹ fi Tani Ọlọ́run sílẹ̀, òun kọ́ ni problem ayé yín. Tani Ọlọ́run kọ́ ni problem yín. Ṣùgbọ́n mo kàn mọ̀ wípé tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀sìn débi tẹ́ ẹ máa ṣẹ̀sìn láyé dé ọ̀run, tí gbogbo nǹkan tí ó ń gbá lára yín tá wálẹ̀, tí ẹ̀ ṣe ẹ̀sìn ẹ̀ tí ẹ̀ tẹ́ everybody àti mùsùlùmí gan wá kẹ̀yìn sí gbogbo yín, ẹ ò ní jáwọ́. Àbọ̀rọ̀ ò lè tọ́ fọmọ ṣé ọmọlúàbí wá ọmọlúàbí náà ní àbọ̀ ọ̀rọ̀ tọ́ fún. Wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ tọ́ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Ẹ̀yin kò sọmọlúàbí lára ti yín, báwo la ṣe fẹ́ fún yín lábọ̀ ọ̀rọ̀? Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, support brand mi, darapọ̀ mọ́ iṣẹ́ mi, gbàgbára alẹ̀. Má gbàgbé láti comment o. Ire o. Free Tani Ọlọ́run.